Ẹ jẹ́ kó máa drag ẹ̀, ẹ máa drag ẹ̀ káàkiri. Táwọn tí Wùnmí ṣe ń drag ẹ̀ yìí náà, ẹ máa drag ọmọ lọ́mọ. But mo mọ̀ pé ọmọ yẹn, Mohbad, ẹlẹ́dàá Mohbad ó máa dáríjì bàbá. Mo mọ reason tí mo ò ṣe tí ì lọ mú lọ bá bàbá. Ó dẹ̀ mọ̀ àsìkò tí tó ju gbogbo ẹ̀ lọ. Èmi o, tẹ bá rí Kàrímọ́ lọ́dọ̀ mi, tí n bá rí anybody tàbí inú obìnrin tó bá wá fún ọmọ yẹn ní ọ̀dọ̀ mi o, mi ò sọ pé ibi tẹ bá ti rí káàkiri o, and you call come here on my platform to insult Karimo, ah, justice for Mohbad will end between me and èmi àti ẹ̀dẹ̀ ló kù. Ẹ lè máa bu anywhere lórí page yín. And you know me, I don't go places. Kò kan èmi, mi ò ní business pẹ̀lú yín, but ní orí platform mi, and I know Karimo wants justice for Mohbad, and I can't say more than that. Kò jù yẹn lọ. Ẹ jẹ́ ń wá charger because fóònù yìí máa kú. Mr. K, ẹ má bínú sà, ẹ jẹ́ ń wá charger o. Ẹ mọ̀ pé ilé kọ́ ni mo wà, so gbogbo nǹkan kò lè dàbí o. Níbo ni mo ti máa wá ṣe lè bá? Ẹ jẹ́ kí n mú gbé fóònù yìí kúrò níbí bá. Ẹ má bínú, ẹ jẹ́ kí n gbé fóònù yìí kúrò níbí bá. Ẹ má bínú. Orúkọ màmá mú mi ní, but mo mind. Ẹ jẹ́ kí n kọ̀ sì di mú báyìí. Ṣe mọ̀ pé location kò sí? Jẹ́ n gbé chair sílẹ̀ lẹ̀ kí n mount ẹ̀ báyìí. Hold on one moment, let me carry chair, mount it, because a sí nílé, so ilé sister mi tí mo wà, mo gbọ́dọ̀ ṣe, mo bá scatter everywhere. Màá jókòó sórí cushion. Ẹ jẹ́ kí n ṣe báyìí. Ah. Okay. I hope you people, so that we'll be here. Let me stay here. So, what? Okay, you people are bringing people up. So that is what I've come to say about Karimo. I've been looking, you understand? Whatever you people are doing to her out there, it's none of my business. Sincerely, it's none of my business. Anything you people like, do to her. You understand? On your platforms, everywhere you people want to. I'm not going, it's none of my business. But if I see anybody come on my platform to come talk against her or do anything against her on my platform, justice for Mohbad will end on the two of us. Yes, and I will tell Baba that. Hey Baba, ẹ fèmi àti ẹni yẹn sílẹ̀. Justice for Mohbad will end on the two of us. I know why I have not allowed Baba, because ọ̀rọ̀ wà, ọ̀rọ̀ a dẹ̀ gbọ́dọ̀ make ọ̀rọ̀ yẹn, ó gbọ́dọ̀ settle, but ọgbọ́n ni wọ́n fi ń ṣe. Ẹ lè máa, we can't be scattering things ká sọ pé à ń tún ṣe. Wọ́n ní àgbà kì í wà lọ́jà kó rí ọmọ tuntun máa wọ́. No, àgbà ní mí, orí ọmọ tuntun ò lè máa wọ́. You understand? Àgbà máa ń tó nǹkan ni. Justice for Mohbad is not fracas. Justice for Mohbad is finding out what kpaid Mo. Ení èjì, Baba is offended with Karimo because Baba said Karimo parọ́ mọ́ òun. Ìjẹ́ ẹ̀yin gbogbo yín, kí lẹ̀yin rò pé Karimo ń wá tó wá ń bá yín? Ẹ̀yin gbogbo ẹ̀yin tẹ́ à ń pè ní tẹ́ ń ṣe justice for Mohbad, kí lẹ rò pé wá bá yín ṣe? Èèyàn ti ní conviction, èèyàn ti rí nǹkan tó mú sọ pé, "Ah, ẹ jọ̀ọ́, mo ti ṣẹ̀, ah, mo ti ṣẹ̀." Èèyàn Súnmọ́ yín, ẹ̀ dẹ̀ ń tarí ẹ̀, ẹ̀ ń ṣépè fún ẹ̀, ń drag ẹ̀. Ṣọ́gbọ́n nìyẹn àbí ẹ̀yin gangan lẹ̀ fẹ́ kárí òótọ́ ọ̀rọ̀ yìí? Ẹ̀yin gangan lẹ̀ wá justice, àbí kí ni nǹkan tí èèmù yín tẹ̀ fi ń bú ọmọ yìí, tẹ̀ fi ń drag ẹ̀? Èmi ń sọ fún yín, I have adopted Karimo and I'm saying it in public. She, apart from my blood, àwọn ẹ̀jẹ̀ mi, Karimo àbúrò mi ni. Mo dẹ̀ ní reason tí mo ṣe lè fọwọ́ sọ̀yà fún un. Ó dẹ̀ mọ̀ pọ̀. Èmi kọ́ ni mo máa sọ̀rọ̀, àsìkò tí tó, because ẹ farabalẹ̀, ẹ ní gbọ́n kankan. Kéèyàn kankan tó bá wá bí dànù yín kó máa wá sórí platform mi, kó wá challenge ọmọ yẹn. Enough is enough. Ó lè ẹ lè lọ máa bú káàkiri o, but not on my platform. Sir Apostle, ẹ pẹ̀lẹ́ sir.
Ẹ mọ nǹkan kan tí mo kàn máa jùlẹ̀ sísìn ibi tí mi àyọ ẹnìkan ni mo ń bá sọ̀rọ̀.
Yes, sir.
Ọkọ̀ mi ò ní láì máa bá yàn sọ̀rọ̀. Bí nǹkan tẹ́ sọ ṣe rí ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí, Kàrímọ́ ń try láti yọ orí ara ẹ̀ kúrò nínú ohun tó ti mọ̀. Kò yẹ kó tarí ẹ̀ dànù. Àwọn ọ̀rọ̀ tó jùlẹ̀ last time, mo mú àwọn ọgbọ́n kan bẹ̀. Ẹ bá wo gbogbo àwọn tó tẹ́rì sí, tó dúró, tó fẹ́ kẹ́yìn sí òótọ́ ọ̀rọ̀, jẹ́ pé gbogbo wọn bára wọn nídìílé ọlọ́pàá, nílé ọlọ́pàá ni.
Yes, sir.
Clip tó jùlẹ̀ fún wa, ọlọ́gbọ́n ló máa pick ẹ̀.
Yes, sir.
Ó ti ju àwọn ọ̀rọ̀ lẹ̀, ọgbọ́n ló yẹ ká fi pick ẹ̀.
Yes, sir.
Ó sáwà sí side bí ó yẹ kẹ́ ẹ gbà ní.
Yes, sir.
Kò yẹ ká tari ẹ̀ dànù.
Ó kọ̀ dẹ̀ ń drag ọmọ yẹn, sir. Ah ah, ṣàgbàlagbà ní wá, sir.
Ó sọ̀rọ̀ bí ọmọ ọ̀dọ̀ àgbà. Àwọn àkọ́kọ́ àṣírí tó tú, àwọn kọ̀ọ̀kan tó sọ, but mo rí pé àwọn èèyàn ò mú two plus two, wọn ò mú kù.
Ah ah.
Ẹni gbogbo àwọn tó tí wọ́n dúró tó fẹ́ jà, tó ní ẹ a máa bá ọmọ yẹn jà ní ṣe pé gbogbo wọn bára wọn ní police ẹ̀ ni. Òun náà lọ ń bẹ̀rù orí ẹ̀ because òun náà ti sọ àwọn ọ̀rọ̀ kan tó bá dẹ̀ ti ní pé ó lọ ń jáṣẹ́ léyàn lórí, òun ló máa forí ko lọ́rọ̀ tó wà nílẹ̀ yìí. Kò lè fẹ́ forí ko nìyẹn. Ó sọ̀rọ̀ bí ọmọ ọ̀dọ̀ àgbà, ó ti fún wa láṣìírí tó yẹ ká mọ̀. Ó wá ku àwọn ọlọ́gbọ́n tó wà níbẹ̀ kán jókòó pé ń tọ́mọdé yìí sọ, kí ni point tẹ mú bẹ̀? Ó ti sá wá síbí ẹ tún lé.
Yes, sir.
So ọgbọ́n tẹ fi ṣe yẹ, Ọlọ́run nígbà lọ́wọ́ yín. Mo ti rí point yẹn and may God continue to bless you, my dear sister.
Sir.
Èmi rí nǹkan tó.
Ẹ ó ti yé yín bẹ́ẹ̀ yẹn. Kí n tó lè dúró báyìí, ó yẹ kó yé yín pé.
I took my time to watch all the videos. Ẹ̀yẹ mo wá lọ wò ó. Mo wo ohun tó sọ, mo wò ó, mo farabalẹ̀ wò ó, mo wá ẹ̀ mo rí pé ọ̀rọ̀ tó wà lẹ́yìn, gbogbo ara lè ṣe mistake yẹn.
Yes, sir.
Èèyàn tó bá jẹ́ tèmi, màá jà fún níta.
Bẹ́ẹ̀ ni, ọmọ ìyá ẹ̀ ni, ọmọ ìyá ẹ̀ ni. Ẹ jẹ́ ká sọ̀tọ̀, ọmọ ìyá ẹ̀ ni, ọmọ ìyá ẹ̀ ni. But ìgbà tí nǹkan kan bá ti yíwọ́, téèyàn ti wà pẹ̀lú èèyàn, tọmọ yẹn bẹ́ẹ̀ dẹ̀ ṣe pé ẹnìkan tí mo ṣẹ̀ tó dẹ̀ pé public tó sọ, "Ah, the only person I have offended is Baba Mo," ó yẹ kí ọlọ́gbọ́n ti mọ̀ pé ọmọ yẹn ti rí nǹkan kan, ó dẹ̀ mọ reason tó ṣe sọ bẹ́ẹ̀, ó dẹ̀ fẹ́ sọ. But bó ṣe ń drag ẹ̀ yìí, èmi gan mi ò ní, èmi gan fúnra mi mo dúró, mo kò ní sọ nothing.
Ẹ ti mọ̀ yí pé àwọn tí òníṣẹ́ ló pọ̀ jù láyé yìí.
Ah, kí ló dé?
Ó yẹ kó gbà á, kó jókòó, kó gba ṣíà láàrin wọn, so that by the time tó bá ń jà, ẹ lè fún support láti fún yín ní justice náà wá. Ẹ wá fi sáàárín, ẹ máa lose ni.
Ẹ dẹ̀ ń drag ọmọ yẹn.
Ó dẹ̀ wà nínú ilé yẹn.
Why?
House.
Ẹ dẹ̀ ń drag ọmọ yẹn.
And she came out, ó dẹ̀ sọ fún yín, ó ní ẹni tó ń fọwọ́ ẹ̀ sókè kì í ṣe ìyàwó Mohbad. Ó yẹ kẹ́ ẹ mú pé òkè èèyàn ti ń jẹ́wọ́ fún yín díẹ̀díẹ̀, ẹ tún ń lajú mọ́ pé ó máa jẹ́wọ́ tán ni.
Ah.
Olè ò kì í olè ò
Ẹ dẹ̀ ń bá fà á, ẹ dẹ̀ ní pé kó sọ̀rọ̀, kó sọ̀rọ̀. Kí ló fẹ́ sọjú pé ẹ ní sùúrù? Nǹkan tó bá wù ú tó bá sọ, ẹ ní sùúrù, because anything that you say, you must have evidence, you must produce evidence, because there's no way tí Kàrímọ́ kàn ṣe máa sọ̀rọ̀ anything sí tó yẹ pé èmi gan mi ò ní kó má ní evidence. O gbọ́dọ̀ fi evidence back ẹ̀ up.
Ó mọ̀ pé òun ti jẹ̀bi for her.
Ọmọdé jáde, ó ní òun ṣe bàbá, ó ní òun ṣe bàbá. Most of you tẹ́ ẹ̀ ń bu yìí, ṣé Kàrímọ́ ṣó gbé ọ̀tá ọmọ yín ṣépè? Ṣó gbé ọ̀tá Kàrímọ́, gbé ọ̀tá ọmọ mi ṣépè? Ṣe bóun ló wà ń bí yìí? Kàrímọ́ gbé ọ̀tá ọmọ mi ṣépè, ó gbé ọ̀tá ọkọ mi ṣépè, ó gbé ọ̀tá tèmi ṣépè, ó tún jókòó báyìí, ó ṣe chat, ó gbé, ó bú mi bú mi. Àwọn tí Wùnmí support á lọ sí péjì wọn, wọ́n á bú mi bú mi. Kàrímọ́ mọ̀, ó bú mi.
As a Christian, Bible sọ.
Ẹjọ́ ẹbí pé ṣé mo gbà kó ṣe apology fún mi? Mi ò gbà. Mo ní Kàrímọ́, mo gbà í tọwọ́ tẹsẹ̀, nítorí kíni? Justice for Mohbad ní gbogbo wa ń wá. Èmi dẹ̀kọ́ ló ṣẹ̀. Wàláì, bàbá ní Kàrímọ́ gbà pé òun ṣẹ̀.
You know pé script tó kọ fún Kàrímọ́ ló bá wọn sọ́ńtà. Ẹni pé kì í ṣe bẹ́ẹ̀ mọ́, ó dùn fún ẹ̀mí ara ẹ̀. Èmi náà ṣe jù bẹ́ẹ̀ lọ tí bá wà lóyà síyàn. Ọ̀ǹtí tẹ́ni yẹn bá prove ara ẹ̀ pé wèrè lò.
Gbogbo yín tẹ̀ ń bu, ṣé Kàrímọ́ gbé ọ̀tá ọmọ yín ṣépè? Ṣé Kàrímọ́ gbé ọ̀tá ọkọ yín ṣépè? Ṣé bóun ló jókòó bíi? Ṣé mo lè parọ́ ọmọ ni?
Advice ni kò máa fún Kàrímọ́ as olùjọ mímọ́. Òun ni pé Bible ni pé kó wá bó ṣe máa rí bàbá Mohbad kó dẹ̀.
Ẹ má worry, uncle apostle, wàláì, ẹ má worry. Ṣé rí inú ọ̀rọ̀ yìí, ó ní reason tí mo ṣe ní òun náà mọ̀ bàbá Mohbad. Ẹ jẹ́ kí n má sọ̀rọ̀ jù.
Ẹ má sọ̀rọ̀, ẹ má sọ̀rọ̀.
Ẹ̀hẹ́, ẹ jẹ́ kí n má sọ̀rọ̀ jù, ẹ jẹ́ ká tibẹ̀.
Continue to support her.
Ẹ̀hẹ́, ẹ jẹ́ ká tibẹ̀ gbọ́ pé àwọn èèyàn kàn fẹ́ máa, mi ò ní gbà sà, mi ò ní gbà.
Yeye, presently, as a Christian, Bible ní ó ní ègbé ní fún ẹni tó bá bu ẹ̀ṣẹ̀ ẹ̀ mọ́lẹ̀.
Ah.
If truly tó bá mọ̀ pé òun ṣẹ̀, kó confess fún bàbá Mohbad lóhò.
Ẹ uncle apostle, àní ẹ ṣe báyìí.
Ok, ó ti yé mi, ó ti yé mi.
Ẹ ṣe báyìí sà, àní ẹ ṣe báyìí. Ṣé mọ̀ pé kò right kí n máa sọ pé Kàrímọ́ má lọ síbí, má lọ síbí? No, ṣebí torí pé ó fẹ́ peace ló ṣe ń bá everybody ṣe, àbí kò yé yín? Kò right kí n máa ní Kàrímọ́ má lọ báyìí. Àgbàlagbà ń tara ẹ̀ náà, she's married with children, ó lọ, ó níṣẹ́, ó ṣe gbogbo ẹ̀.
And I respect her courage.
Ṣé understand? Ó ń lọ, ó wá ń bá yín. Kí ló yẹ kẹ́ ṣe? Ó yẹ kẹ́ fa ara balẹ̀ gbọ́ ni. Kì í ṣe pé kẹ́ máa drag ẹ̀, kẹ́ máa fún àwọn tí ó ti bá ṣe pé wọ́n dẹ̀ ń bú, wọ́n ń bú, wọ́n ń gbé everybody ṣépè tẹ́lẹ̀, wọ́n ń bú bàbá. Ó ṣe bọ́mọ yìí jáde, ó bú bàbá, ó ṣépè fún bàbá náà.
Ó ti róòótọ́, ó dẹ̀ wá síbi tí láti wà.
Ọmọ yẹn dẹ̀ ó dẹ̀ calm, ó dẹ̀ ní bàbá ní òun ṣẹ̀. Ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, àwọn onítọ́ ní ọmọdé àbí anybody bá ti mú ẹ̀ṣẹ̀ lẹ́lẹ́ṣẹ̀, kò ní pẹ́ ní lórí ìkúnlẹ̀. Ẹ wá fẹ́ sọ, a fẹ́ sọra wa dọlọ́run ni.
Àìṣọlọ́run, àìṣọlọ́run.
Ṣáfẹ́ sọra wa dọlọ́run ni? Mo dẹ̀ ń béèrè, mo ní nínú gbogbo yín, ta ni Kàrímọ́ gbé ọ̀tá apart from bàbá tá a mọ̀ pé òun ló ṣe bàbá ó pa, ta ló tún ṣe nǹkan tó ṣe fún mi? Ta ló tún ṣe fún? Nobody. But èmi, ó mọ̀ pé òun wọ́ mi, ó disgrace mi, ó dọ̀tí mi, but I don't care. Mo ti gba Kàrímọ́, àbúrò mi ni.
Kí Kàrímọ́ tó jáde, ó tó jáde wá sáàárín wọn, ó ti kọ́kọ́ sọ lórí tape. Ó lóun ti rí òdodo, ó lóun ti rí, ó sọ lórí tape ẹ̀. Ó ní òun ti rí òdodo lòun ṣe padà lẹ́yìn Wùnmí. Ó ti sọ lórí tape ẹ̀ kó tó bẹ̀rẹ̀ sí máa wá sáàárín wa. Ẹ̀yin lẹ̀ ẹ̀ lọ wo tape tó ṣe. Ó lóun ti dẹ̀yìn lẹ́yìn Wùnmí torí òun ti rí òtítọ́ ọ̀rọ̀ lòun ṣe dẹ̀yìn lẹ́yìn Wùnmí kó tó ẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ sí máa wá káàkiri sáàárín. Ó ti sọ sórí tape, ó ti sọ síwájú kó tó bọ́ síta. Ó dẹ̀ tí wá bọ́ síta yẹn ní láti máa tún tá a dànù. Tí báwa là ń wá justice.
Esma, èwo ni dragging?
Báwa là ń wá justice. Ta fẹ́ dúró lórí ọ̀rọ̀ yìí títí títí láì ní.
Láì ní. Kí ló fa dragging? Ló fa ìbú Kàrímọ́?
Tí Kàrímọ́ bá ń confess, tó ń sọ nǹkan fún wa, ṣé àlè múlò ni?
Ẹ má rò pé fẹ́ use Kàrímọ́ pé ẹ jẹ́ ká lu ọgbọ́n kó sọ̀rọ̀ ń.
Exactly.
Kó jẹ́ títí gangan. Anything tó bá máa release, tó bá máa fún bàbá Mohbad, òun àtọlọ́run ni.
Exactly. You don't need to be dragging her, dragging her, dragging her, dragging her. Èbú ọmọ ọlọ́mọ, kí ló dé? Kí ló dé? Ah ah, wọ́n bu lọ́wọ́, wọ́n bu bí, why?
Ṣé bàbá Mohbad ò ní gbẹ̀bẹ̀? Ṣe bẹ́ẹ̀ yan Ọlọ́run ní bàbá Mohbad ṣe bí
Oh. Bàbá wo ni òní bàbá máa gbẹ̀bẹ̀? Because tí òtítọ́ Òtítọ́ kan tí ó ń dùn bàbá, nǹkan kan ló ń dùn bàbá. Tí bàbá bá ti rí òtítọ́ yẹn yẹ, bàbá máa understand nǹkan tó ń ṣẹlẹ̀. Nǹkan tẹ́mi ń sọ nìyẹn. Ọmọ yìí dẹ̀ tí ó fẹ́ ṣe é, but ẹ̀yin lẹ̀ ń tarí ẹ̀ dànù, so kò ní sọ. Everybody, ẹ jẹ́ ká ẹ máa bu lọ, but anybody tó bá wá sórí platform mi wá bú Kàrímọ́ àbí any page lórí Facebook, lórí page mi, ẹ lè ṣe lórí page mi. Bàbá ó máa, èmi àti ẹni yẹn ni a máa wá dúró lórí justice for Mohbad.
Ẹ tiẹ̀ ní láti ẹ má bá anybody jà. Kọ́tẹ́bí kọ̀ ní pé ẹ jẹ́ ká tún ṣọ́ra inú. Yeye ẹ bá Mi ṣe lọ, èṣù lè paradà, wọ́n bọ́ sábẹ́ fake profile, kọ́ dẹ̀ máa ṣe bẹ́ẹ̀ ni pé àwọn wà ní justice, kọ́ dẹ̀ máa attack ẹ̀.
Sir?
Ẹ jẹ́ ká tú kó tún wò bẹ́ẹ̀ yẹn pé gbogbo comment tó bá ń rí kọ́ ló láti dáhùn. Game yìí, ẹ tó ti pẹ́ nínú game yìí ló lè kọjá. Because Kàrímọ́, wọ́n lè fẹ́ wò pé ẹ jẹ́ ká dáàbò, kó dẹ̀ má jẹ́ àwọn tí side bàbá ló ń dáàbò. So òun náà láti ṣọ́ra, òun náà láti wà very careful pé wọ́n ní yára láti gbọ́rọ̀, lọ́ra láti reply, because other side ẹ̀ náà fẹ́ gbọ́. Tèmi ni pé ó ti wá, ó ti sá sínú ìmọ́lẹ̀. Bíbélì rẹ̀ sọ yìí pé má tún dẹ́ṣẹ̀ mọ́.
Bẹ́ẹ̀ni. And I can tell you all, òtítọ́ kan tí mo mọ̀, tí Kàrímọ́ ó dẹ̀ mọ̀, tí gbogbo wa gbà, ó ṣe bàbá. Nǹkan yẹn tó dẹ̀ máa sọ, ó dìgbà tí gbogbo wa tá bá fara balẹ̀, tó bá yá, Kàrímọ́ á jáde, á sọ tòótọ́ ẹ̀ in due course. Ẹ jẹ́ kí gbogbo wa ká lọ train ọkàn wa, ká wò ó pé ìjẹ́ tó bá jẹ́ pé ọ̀rọ̀ yìí, Wùnmí jẹ́ àbúrò wa, position tí Kàrímọ́ take, ṣé àwa náà ò ní take ẹ̀? A máa take ẹ̀ because ọmọ ìyá wa ni. But tó bá wá realize pé à mi ò sí bí, but gbogbo nǹkan tó ṣẹlẹ̀, ojú mi ti wá rí òótọ́, tó mo dẹ̀ fara ṣe kí ni tí mo sún sẹ́yìn, ó yẹ kí gbogbo èèyàn tún rò yẹn pé à kí ló mú ẹni yìí sún sẹ́yìn.
Ó yẹ kí gbogbo àwọn speakers tó wà nínú Justice for Mohbad kọ́ fún ní bàbá 100% support pé We are for you.
That's all. Ẹ fún ní time, ẹ fún láyè, ẹ fẹ́ jẹ́ kó fọkàn ẹ̀ balẹ̀. Wàhálà yìí ti pọ̀ jù, ó ti pọ̀ jù. Mo dẹ̀ ti sọ fún òun náà, mo ní, "Kàrímọ́, leave everything and just be." Ó dẹ̀ ti ẹ jẹ́ kí n ṣàkíyèsí kan fún gbogbo yín. Láti bíi 2 months ago, tẹ́ bá notice o pé Kàrímọ́, ọjà ẹ̀ ló ń tà àti ibi iṣẹ́ ẹ̀ ò ló kàn ṣe o. Tẹ́ bá notice, ó ní nǹkan kan tó ṣẹlẹ̀ tí ó fi di pé Kàrímọ́ tún ṣe báyìí. Yes, ó ní nǹkan kan tó rí tó fi tún mu tó ṣe báyìí. Ìyẹn ló yẹ kí gbogbo yín wò pé kí ló tún mú ọmọ yìí máa bínú.
She said, out of her statement, ó sọ pé ó ní ó yẹ kó mọ̀ pé ọrùn ọmọdé yìí kan. Ó ní wọn fi sínú report pọ̀rùn Mohbad kan. Ṣe rí pé ó fún wa ní information tó bad? But àárín yẹn àtẹwọ́ fún pé ọ̀rọ̀ tó sọ yìí, everybody sọ pé ọ̀rùn ẹ̀kọ́, ọ̀rùn ẹ̀kọ́, àbẹ̀ kò sẹ́ tó sọ.
Wo, I know, my sunshine, you people are not for justice for Mohbad. I know some of you are not from here. Look, I told you people, delete, block any blockable person off my page. If you are there, I put you as a moderator and you don't know how to block all this nuisance, then it doesn't make sense. Anybody that insults Karimo, give them blocking. I don't want them on my platform. They can't tell me that they are for justice for Mohbad and they will be insulting Karimo. You are not for any justice.
Karimo,
Because even Karimo is looking for justice for Mohbad.
Our aim, a máa achieve aim wa lórí justice for Mohbad. Àṣírí.
Even Karimo is looking for justice for Mohbad.
If Karimo decided to support
Just shut up, Trinity 78. Block that person off for me. Go to where you people insult. Just shut up.
Ẹ jẹ́ ká welcome Karimo if she decide to say the truth.
Shut up, Trinity 78. Block the person. Any of you that feels you know more than everybody else, go and do it where you do it. Don't bring it on my platform. I have said it. Ẹni tó bá fẹ́ lọ forí ẹ̀ fọ́gi ni kó lọ fi fọ́gi. Karimo is my àbúrò. And I've told Baba too. Okay? And this cause is about Baba and his son that kpied. We don't know the mystery that kpied his son. And the only person Karimo has offended in this cause is Baba. All of you, We are all seeking justice for Mohbad. And so if you cannot cooperate and do the needful, be calm. Go and fight your fight and do your rubbish on your platform. Karimo is not going to come to you people's platform again if you continue like this. She won't, because ẹ farabalẹ̀. Ẹ farabalẹ̀. Àgbàlagbà dẹ̀ ni wá. Most of us are older than Karimo. What is all this running of emotion when Baba himself, Baba ń wòye, Baba ń wòye kí Ọlọ́run kó vindicate òun?
Because Karimo fúnra rẹ̀.
Ṣé ilẹ̀ lọ bẹ Kàrímọ́ kó lọ máa bẹ bàbá ni? Ṣebí Kàrímọ́ fúnra ara ẹ̀ ló bẹ bàbá? Àbí èmi ni mo lọ bẹ Kàrímọ́ ni? Bàbá Kàrímọ́ fúnra ara ẹ̀ ló bẹ bàbá.
Wọ́n ṣàyà gbangba. Kàrímọ́ náà dẹ̀ fẹ́ lọ sí police cell. Èmi kàn ní pé gbogbo àwọn tó ń ṣe otherwise tó fẹ́ takò police cell náà lọ. Ọgbọ́n tó wà lẹ́yìn, ọgbọ́n lára láti fi jà. Bàbá Mohbad ní bá
Bá Báíbù dáadáa tó jẹ́ èèyàn náà wà lẹ́mìí ìdáríjì.
Báìbù tiẹ̀ sọ ni tó o bá ti ní.
King Solomon ó sọ̀rọ̀ òdì sí Ọlọ́run. Òun náà ló tún padà bẹ Ọlọ́run, Ọlọ́run tún dáríjì.
Ah ah.
Bàbá tó jẹ́
Púpọ̀ púpọ̀ bẹ́ẹ̀.
Bàbá tó jẹ́ pásítọ̀, tí Kàrímọ́ bá bá, tí Kàrímọ́ bá bẹ bàbá, bàbá á dáríjì Kàrímọ́.
Ah ah.
Ó yẹ káwa.
Bàbá máa ṣe bẹ́ẹ̀ because bàbá mọ̀ pé Kàrímọ́ ò náwó nínú ikú ọmọ àwọn.
Kàrímọ́ sí bẹ́ẹ̀.
Yes, bàbá Kàrímọ́ ò sí bẹ́ẹ̀.
Solomon ó ṣe
Nǹkan tí Kàrímọ́ fi ṣe bàbá òun ni Kàrímọ́ máa clear fún bàbá.
And bàbá rẹ̀ ti sọ.
Táwa ní Kàrímọ́.
Bàbá ti sọ ẹ̀dùn ọkọ̀.
Ẹ̀yin fúnra yín, àwa fúnra wa, ẹ̀mọye ìgbà táwọn tá à ń sọ̀rọ̀ òdì sọ́lọ́run gan, tọ́lọ́run bá ṣe nǹkan mi ká máa sọ̀rọ̀ òdì sọ́lọ́run.
Ọ̀rọ̀ ó ní mi ò
Hello, everyone.
Padà sínú ọkọ̀ yàrá wa ká tún máa bẹ Ọlọ́run, kò tí torí ẹ̀ Ọlọ́run ò tí torí ẹ̀ gé ọrùn wa dànù.
Ah ah.
Hello, good afternoon.
Tó táwa ní Kàrímọ́.
Bossman, thank you for bringing me up. Hello, host. Hello, hi, everyone. I'm not gonna say much because I'm at work. Well, I noticed that Bossman requested for me to come up. You've said very well, my sister. You've said very well. Mommy Lighton, the host, everybody has said very well. Me, I'm not in support of dragging. From the beginning, I don't like when people drag. I don't like it. Whether the person has done something wrong or something bad, I mean, there's no need for that. There is no need for that. And just like you said, I mean, she has a reason for going to all these platforms. She has a reason for doing that. Nobody asked her to do it. She knows she has done something wrong when it comes to just justice for Mohbad. She knows she has wronged Baba Mohbad. And she's trying to correct things. But one thing about us that call ourselves Team Justice for Mohbad, we don't have patience. We don't. Anytime we notice that someone that we don't like or somebody says something, the next thing is we have to start dragging. For how long are we going to continue doing this? It's been almost 11 months now that this boy died, and we're still on this justice thing, and we're still dragging. We've been dragging since day one, and we're still doing it. I don't see the reason why this should be happening. I mean, Karimo was on one side before. At the same time, are we the one that brought her over here? No. It's probably because she has a lot to say. Or she has seen that she has done something that is that you know that deserves for her to tender an apology to Baba Mohbad. That's the reason why she wants people to accept her. And even if she doesn't say anything, we shouldn't drag her for anything. There's no need for that. I know people are still gonna drag me. I don't care. I don't care. They can go ahead and do it. But my sister, just like you said, Karimo, now I'm talking to you. Be yourself. Be yourself. Don't let anyone push you. Don't let anyone allow you to misbehave or say things you don't want to say. No. Don't let that happen. And if you know you have done something wrong, you want to apologize to Baba Mohbad, you know how to do it. And nobody is going to tell you when, nobody is going to tell you how. Do it at your own time. That's all I have to say.
Thank you so much.
Thank you. Thank you so much for I always watch you, but I don't come up.
God bless you. Thank
But Bossman is my little bro.
Okay. Thank you. Thank you so much.
All right.
Thank you. God bless you.
Mommy Lighton, I salute you, my sister.
Thank you so much.
All right. Thank
Mr. Aki, thank you. Mr. Aki, yeah. Please, can you say something to us, please? Mr. Aki, I think your network is bad.
Yes, his network is real bad. So when he get to a better connection, he get a better connection, he can say something.
She was not sober on those platforms. Okay, Elakade, I wasn't on the platform. Okay, I wasn't on the platform. Okay, but the platform she went, they are Justice for Mohbad's platform. If I'm correct, there are people that are seeking justice for Mohbad. Definitely, there must have been stuff that, you know, that maybe you people are putting words into her mouth, maybe, or you people are insulting her. And of course, what do you expect? She's going to give it back to you.
Sober.
Yeah.
Pẹ̀lẹ́ ó lóbi ó lákọ. Pẹ̀lẹ́ ó ní òbí ó ní akọ. What you bring, that's what you will get.
Exactly. You can't just be talking to her. You know, she knows whom she wants to talk to. Let me tell you, if not for Baba Mohbad, she won't be talking to, going to Justice for Mohbad's platform. Do you know that? I'm telling you, if not for Baba Mohbad, she won't be going to Justice for Mohbad's platform. She has a reason.
Yes.
She has a reason. And until we calm down, until we calm down, and she doesn't want her words or anything she says twisted. She doesn't want it. The time will come, you people will hear our own side of what happened. Karimo, anyway, ẹ jẹ́ kí n stop. That is it. I came out because of Karimo.
You know what really got me?
Yes.
Only she said, "If you don't allow me to talk on your platform, I will go to another place." That's me. She really wants to talk. She said, "If you don't want me to talk on your platform, I'll go to another platform." Ó fẹ́ sọ̀rọ̀ yẹn ṣáá ni. Tẹ́ ẹ̀ bá gbà kí n sọ lórí platform yín, màá lọ bòmíì. Bó ṣe sọ nìyẹn.
Thank God. At least I wasn't there. I didn't see it. I only was called to, I was informed that you people are dragging her, you people are insulting her. That's not the people here. Justice for Mohbad people and justice for Wunmi people are dragging her, insulting her. I'm not interested in justice for Wunmi people. I'm not. Because obviously, what do I expect? Òun bá wọn, ó máa ń bá wọn wà pọ̀ tẹ́lẹ̀, bú, ṣépè fún ọ̀tá àwa báyìí ni. Ó tún bú bàbá, ó ṣépè, ó ń bú bàbá ń gbà yẹn, and they were happy. Now think of it, what would make them not be dragging her? Because they see her coming to baba. Gbogbo nǹkan tọ́mọ yẹn ń ṣe is towards bàbá. Ó dẹ̀ mọ nǹkan tó ń sọ. Ó ní bàbá.
It's because she has conscience. She has conscience. That's why. If she doesn't, she won't care.
It's baba walai, because èmi, I didn't even allow her apologize to me. I think she was even saying, but me ti ẹ̀dá mo ní, "Karimo, I don't need it." And thank God, nígbà tó ń ṣépè lọ́jọ́ náà lọ́hùn, mi ò dá padà. I refuse to. Mo ní, "Karimo, I will not do that. Mi ò ní ṣépè padà because I can't, mi ò nẹ́kàn bẹ́ẹ̀ yẹn. Ṣé èmi ni mo wá sọ fún pé kó wá ni?" Tàbá ní pé ta ni after bàbá, ta ni ọmọ yẹn tún bú jù lórí social media? Èmi Kúdí yìí, òun ló wà ń bínà bọ́. Mi ò bá ṣe, mi ò bá ṣe pé mi ò bá ṣe. Àbúrò ẹ̀dẹ̀ ló ń gbèjà àti Liam, àbúrò ẹ̀ ló ń lóun gbèjà. Àwọn tó dẹ̀ sọ fún pé wọ́n ń ṣe chat fún mi, tí wọ́n ń ṣe chat fún mi gbà yẹn, that they were doing chat for me, àwọn tí wù mí, tí wọ́n dẹ̀ ń jẹ́ kó bú wa, bú mi níbẹ̀. Ẹ̀yin wá ń join ni wọ́n máa bú òun sìn against fún ẹni tó wá tó bẹ bàbá. Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, ṣé justice for Mohbad nìyẹn? Ṣé justice for Mohbad nìyẹn? And the gospel truth ni pé bàbá nìkan lọmọ iṣẹ́.
Wàláì, ẹ gbàgbé ti tèmi, èmi ti bẹ́ra mi.
Ìyá mi, ó tún sọ̀rọ̀ kan nínú ọ̀rọ̀ ẹ̀ nípa ọ̀rọ̀ DNA, kò ṣe DNA. Ó sọ, ó ju àwọn clue kan lẹ̀, and mo respect her for that those statement tó pè. Ọlọ́gbọ́n ni ọ̀rọ̀ yẹn yí nígbà bàbá ní right tó 100% right láti gba ẹ̀tọ́ ẹ̀, láti béèrè, láti wọ ọ̀nà angle yẹn, irú ikú tó pa Mohbad. But èmi kàn mọ̀ pé ìdájọ́ ti dé.
Òótọ́ ọ̀rọ̀ lẹ sọ. Even though she didn't say it directly, but ẹni tó bá gbọ́n, ẹni tó bá gbọ́n, á mọ̀ nǹkan tó sọ níbẹ̀ yẹn.
Ẹni tó bá Everything she said that day, mo pick gbogbo ẹ̀, mo jókòó, mo rí pé wow, because one, ẹ jẹ́ kí n sọ fún ó láti ṣọ́ra, because one, gbogbo àwọn tó fẹ́ kọjú ìjà sí ibẹ̀ yẹn, wọ́n kó gbogbo wọn ní o. Ó lè má bẹ̀rù orí ara ẹ̀ ló ṣe fi ọgbọ́n ọgbọ́n tó ló ń sẹ́ pé ọmọ àdó, ọmọ àdó àgbà, ọmọ
Ọmọ ọ̀dàgbà ni, màmá màmá ẹ̀ ló tọ́ dàgbà, ọmọ ọ̀dọ̀ àgbà ni.
Ọmọ ọ̀dọ̀ àgbà those statements.
No, màmá bàbá ẹ̀, sorry, màmá bàbá ẹ̀ ló tọ́ dàgbà. Karimo tẹ́rí yẹn, this Karimo you are seeing is her dad's mom that brought her up from 3 months old. From 3 months old, the mother dumped her.
Ṣe kọ́ ṣe show tó sọ pé
Ọmọ àgbà ni, arúgbó ló tọ́ dàgbà.
Ọ̀rọ̀ tí lè ní ìjìnlẹ̀
Ah, ọmọ àgbà ni o.
Tí wọ́n fọ́ sí wẹ́wẹ́ kọ́tọ̀ mọ́lẹ́sí ọ̀rọ̀ tó sọ.
Ìfẹ́ tó ní sí ọmọ ìyá ẹ̀ ni gbogbo nǹkan tó ṣẹlẹ̀ yìí ṣe ṣẹlẹ̀.
Èmi máa defend ọmọ ìyá mi anytime, anywhere.
That's the thing. Ẹ̀yin náà ẹ fi sí.
We don't need to lie to ourselves o.
The only thing is,
Okay, Mr. King, you can talk now. Ẹ jọ̀ọ́, ẹ má bínú, ẹ jẹ́ kí Mr. King sọ̀rọ̀.
Jíjáde tí Kàrímọ́ jáde, ó lè kọ́ ọ̀sẹ̀ láàrin àwọn family ẹ̀, ṣẹ́ mọ̀, because wọ́n máa kẹ̀ òun ò lè kẹ́ pé káwọn tiẹ̀ má sí mọ́ for life.
Ẹ nǹkan tó ń ṣẹlẹ̀ ni pé àwọn ọmọ, àwọn family bàbá ẹ̀, ó ti rí òótọ́, especially bàbá tó bí lọ́mọ. Òótọ́ ti já ó ẹ, that's why.
Láàrin ìyá ẹ̀ pẹ̀lú àbúrò ẹ̀ lè.
Ah, oh, story yẹn gùn, ó dẹ̀ lọ fà.
Ti dé láàrin wọn bẹ́ẹ̀ yẹn. Ṣe mọ́ kópin òun ò jẹ́ kí ẹ̀ pé kópin dé bẹ̀, ó tọ̀rọ̀ ló ń fẹ́ sọ.
Bẹ́ẹ̀ ni o, story yẹn gùn.
Because she wants peace. She wants peace.
Òun dẹ̀ bímọ.
Yes.
She wants peace.
All she's seeking is peace. Ọlọ́run.
Yeah, she wants peace.
Ó ti dé láàrin wọn.
She wants peace.
Yes, Mr. King.
Sí àbúrò òun yẹn. Fóun kúkú máa bá àwọn bàbá wọn.
Ah, gbogbo yín máa ń rò pé bóyá èmi tí when I'm saying that peace, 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 kì í ṣe pé gbogbo wa náà like ìjà, but ìjọ wo ni èèyàn fẹ́ jáde ìjà tí ò mú justice for Mohbad wá? Tẹ́ peace dẹ̀ lè mú justice for Mohbad wá. Yes, peace lè mú justice for Mohbad wá.
Because ẹ wo bó ṣe sọ the first video, ẹni lẹ́ni ó ń ra ń ṣe ilé ayé ẹ̀ kó tó kó family ọkọ títí ẹ̀ ara ẹ̀ bọ́ta. Ó ti make peace pẹ̀lú Ọlọ́run, ó dẹ̀ respect family ọkọ ẹ̀, family bàbá ẹ̀. Wọ́n yẹ tó ṣe yìí o. Ó rántí ìdílé bàbá tó bí òun kọ́ ni. Kò rántí ìdílé ìyá ẹ̀ o. Ó rántí ìdílé bàbá ẹ̀.
No.
Òun ni wọ́n yẹ tó ṣe yìí. Ṣé mo jókòó yeye, mo jókòó báyìí, òru ní.
Bẹ́ẹ̀ni. Ọmọ tí wọ́n ti gbélẹ̀ lóṣù 3. Ah, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run. Ẹ má worry ṣe apostle, àní ẹ má worry.
Just be patient with her. We all have to be patient with her.
Yes, ẹ má worry, ẹ jẹ́ kí kinní kó take.
Justice for Mohbad, please forgive her, support her. I'm begging you in the name of God, ẹ fún ní support to need. Sherry, everybody should go and sit down and listen to those words tó pè jáde lẹ́nu. Ẹ máa rí pé ọmọdé yìí ti fún wa ní 60% ohun tó yẹ ká mọ̀.
Yes, Mr. King, we talk, don't worry.
So God will bless you guys. Ẹ jẹ́ kí
I know Her, we expecting so much from her.
Thank you, Mr.
We expecting her to come out and be saying something, which is not possible.
It's not.
It's not possible. She can't do that.
She was not there at the beginning of the film. She was not there.
Can't do that.
In fact, she was not even there when the demise of Mohbad. She got there one week or 2 weeks later.
You understand? And when they gbé script in the lọ́wọ́, and she helped them.
Ah ah. Ọgbọ́n ni gbogbo ọ̀rọ̀ yìí. Ẹ jẹ́ kí fún gbogbo kẹ. But ẹ tá bá farabalẹ̀, àwa náà máa understand. Ah.
Tó gbé fún ló sọ.
Ah. Mr. King.
Ìgbà tó dẹ̀ rí pé ìsọkúsọ ẹ ń tẹ́ gbélé mi lọ́wọ́, rubbish lẹ gbélé mi lọ́wọ́, ẹ kó bá mi. Òun lẹ ṣe rí.
Tó trace life rẹ̀ padà.
Ọlọ́mọdé ń wá peace, ó ń bá ó ń wá lọ, ó ń lọ sọ́dọ̀ gbogbo yín. Ó fẹ́ kí ọkàn òun mọ́, ó fẹ́ kí ọkàn òun balẹ̀, ó fẹ́ peace. But I blame, I will tell her, I've told her she should stop, kó fi everybody sílẹ̀, kóun náà wá peace yẹn nulẹ̀ ẹ̀, kó fi yín sílẹ̀. Tó bá yá, Ọlọ́run á kó sí yín nínú, because wàhálà yìí ti pọ̀ jù, ó ti pọ̀ jù. Ah, drag bí drag lọ́hùn, kí ló dé? Ah, Miss Aki, please go ahead. Mr. Aki, go ahead. Your network is bad though. Ah. Who brought Mr. Joseph up? Do you are not allowing Mr. King to talk? Àwọn moderator mi gan, mo máa yọ wọ́n ní moderator. Ẹ kàn gbé everybody wá, ẹ jẹ́ káwọn kan sọ̀rọ̀ kẹ́ tó gbé mi wá. Sorry, Mr. Joseph, ẹ má bínú sir. A jẹ́ kí Mr. King sọ̀rọ̀ sir. Àwọn moderator mi gan, mo máa yọ wọ́n kúrò as moderator. Ah, ẹ kàn ń gbé gbogbo èèyàn wá, ẹ jẹ́ kí àwọn tó wà níbí sọ nǹkan kan. Àwọn àgbàlagbà. Eh? The elderly ones, talk to people. We can't be this lady, we can't just be treating her like this. Uh-uh. We can't be treating her like this. Ẹ̀yin tó wọ́n bọ̀ lọ́nà fún kó sọ, kó confess, kó confess, ṣé ó wà ń bẹ́ẹ̀ ni? It's common sense náà, jẹ́ kí gbogbo akakọ̀ ló sense àgbàlagbà. Ṣé ó wà níbẹ̀?
Ìwọ́n ti dé oyè ọtí sọ pé
Kò tiẹ̀ rí Mohbad rí láyé ẹ̀, kò rí rí sójú.
Wọ́n ní kóun náà wá sọ, èmi náà máa ṣe mistake bẹ́ẹ̀ àti wọ́n ti sọ̀rọ̀ fún wa rí tí mo tí yóò máa bọ́.
Kò rí Mohbad rí nígbèésí ayé ẹ̀. Video call ló ti rí Mohbad rí, video call. Ẹ lọ ẹ ẹ ẹ ẹ did you see a day will come in her life she will have to sit down and do a video call and tell people her story. Then you will understand deeper than what you are seeing. She comes from a dysfunctional background. And nǹkan ìmíì tó fẹ́ sọ, ẹ fún láyè until ìjọ́ tọ́lọ́run bá kó sí yín nínú, tẹ́ bá fún láyè lẹ lè rí òkodo ọ̀rọ̀. Maybe just there. Èmi ó dá mi lójú o pé bàbá máa hug ẹ̀ ni. Èmi ṣọ̀pá, èmi sọ fún yín ni, but àsìkò ò tí tó, because ẹ fún láyè. Gbogbo àsìkò tó ń wá báyìí yẹn, ó ní àwọn nǹkan kan tó fẹ́ ṣe, but ó nísìnyí tẹ́ tún ṣe báyẹn, mo ti sọ fún kó jókòó ẹ̀, kó máa wò.
Mo kọ̀ bẹ́ẹ̀ àwọn ó sì wà tó wà tó wà.
Kó máa wò ń tiẹ̀.
Wọ́n fún àbẹ́kí àwọn ó sì.
Kó máa wò ń tiẹ̀.
Wọ́n fún ní helping hand ẹ̀yẹ gẹ́tẹ̀.
Kó máa wò ń tiẹ̀, kó máa wò ń tiẹ̀. Ẹ olóòótọ́ kò ní kú sípò ìkà, Ọlọ́run dẹ̀ ń rí.
Àṣàkọ I'm begging on our behalf.
Olóòótọ́ kò ní kú sípò ìkà, Ọlọ́run dẹ̀ ń rí gbogbo ẹ̀, Ọlọ́run ń rí.
Ẹ bá fún support, ìyẹn la máa fi gba ìmọ́lẹ̀. Àwọn òun ni Ọlọ́run lè fi fún wa ní ọ̀nà ìmọ́lẹ̀ tó dáa.
Wọ́n ní ìkà rojọ́ bọ̀, ìkà kọ́ ló máa da.
Ìkà kọ́ ló máa dáa. Ìkà kọ́ ló máa dáa.
Ìkà rojọ́, ìkà kọ́ ló máa da. Kò sí nǹkan kan tó fẹ́ gbọ́ látọ̀dọ̀ wa. Kí ló fẹ́ gbọ́ látọ̀dọ̀ wa? Àwa wá justice for Mo nínà. Àṣírí wo ló fẹ́ wá gbọ́ látọ̀dọ̀ wa ju pé justice for Mo?
Ṣé àwọn tó ń sọ Mohbad láṣìírí kan tó lè fẹ́?
Ẹ̀ẹ́, so kò ṣe ẹ, kò sí nǹkan kan tó fẹ́ ta fẹ́ sọ fún tiwa ni wípé nǹkan tó ń bí bàbá nínú sí i, ó gbọ́dọ̀ ṣàtúnṣe ẹ̀, because tòótọ́ ọ̀rọ̀ dẹ̀ ló máa fi ṣàtúnṣe, ó dẹ̀ máa fi evidence back it up. But ẹ fún láyé sá. Okay sir, continue.
Very good lady. She will definitely do that. She will do that. It's just a matter of time.
Okay, sir. Yes sir.
I went into her platform today and I told her I really appreciate you for your trust and your effort over Yeye. I love the way you love Yeye. Then I say goodbye. So Karimo is the kind of lady, no matter how people thinking about her, she's a special lady. She will do everything in her power to put everything in place. Káwọn èèyàn ní sùúrù, àwọn tó ń bínú kọ́ máa bínú, because that kind of position tí Karimo wà ń sìn kò easy fún.
No.
So kò easy fún at all.
Gbogbo platform tó ń lọ lẹ́ni, tó ń lọ lọ́la, ikán tó wà nínú ẹ̀ yẹn, òun ló ń di káàkiri.
But ẹ ọkọ mi.
Tí ò bá ṣe torí ìyẹn, kí ló kí ó wà òkè náà, ó ń jẹun, ó yó náà, ó lọ́kọ̀.
Most of our speakers, they are not professionals.
So kí ló dé tó wá move káàkiri fún? So she's okay, but ikán tó ń di káàkiri, tó bá di ọjọ́ kan, gbogbo á jáde síta.
Most of them are not professionals.
Bẹ́ẹ̀ni.
Èèyàn gidi ní Kàrímọ́.
Yes, sir.
And Bible sọ pé ká wá wè láti dáríjì ara wa. Àwọn tó bá ń bínú sí kọ́ dáríjì. Ṣebí yèyé lélẹ́lẹ́ ni ìtorí yèyé, you are the sweetest, you are too sweet. Ah, mi màá rẹ́ni tó sweet tó yèyé láyé yìí o. You are too sweet.
Ọkọ tún ti bẹ̀rẹ̀. Mr. Akin tún ti bẹ̀rẹ̀.
You are too sweet. Ah, ọgbọ́n wà, ọgbọ́n lè nìyàn. Yèyé, you are too sweet.
Thank you, sir.
You are too sweet. Other platform, the way boy behave yẹn, low class, low level, low thinking. Because ikọ̀ sùúrù láyé gbà. Kì í ṣe gbogbo ẹni gìràgìrà.
No, gragra ò ṣe. Kò ṣe.
Gìràgìrà ò lè resolve anything.
No, kò resolve, ó máa ń ba nǹkan jẹ́ ni. Ó ń da nǹkan rú ni.
Please, you are welcome to this platform at any time. Anywhere, anyhow you want us to support you, we will support you.
Wọ́n ní ẹ̀ka dáríjì ẹ̀ṣẹ̀. So kí wá ní abẹ́ kì í kà dáríjì ẹ̀ṣẹ̀ ní chọ́ọ̀chì ni?
Ah, mi ò mọ̀.
Ẹ bá ń kà dáríjì ẹ̀ṣẹ̀ ní chọ́ọ̀chì.
Yèyé o,
Sir.
ọmọ tí mo rí.
Yes, sir.
Ní expect ní jọ́sí Kàrímọ́ ti sọ̀rọ̀. Kàrímọ́ sọ ọ̀rọ̀ kan. Ó ní gbogbo yín ti ń sọ mú sọ̀fọ̀ ọ̀rọ̀. Ọ̀rọ̀ tó sọ kalẹ̀ tó yẹ kí gbogbo wọn fi ṣe show. Pé à Kàrímọ́ sọ báyìí o, ó sọ báyìí. Ìyẹn máa fún ní safe landing síbi tẹ́ wà pé àfikún rè. Ẹ wá tún dojú ìjà kọ́. Àwọn olówó tún ṣẹra wọn. Ṣé ìmọ́lẹ̀ ni yín ni? Ṣé ìmọ́lẹ̀ àti ìmọ́lẹ̀ máa ń jà ní? Èèyàn wọnú ìmọ́lẹ̀.
Thank you, Apostle. Bàtà ń bèrè lọ́wọ́ ẹ̀ kí ló pa Mohbad. Ó ní gbogbo yín ti ń sọ ọ́.
Ó dẹ̀ ti ń sọ.
Gbogbo yín ti ń sọ lẹ́nu kọ́lẹ́ máa ti gbọ́ ní nǹkan tẹ̀ ń sọ yẹn gangan, nǹkan tó ṣẹlẹ̀ gangan nìyẹn.
Ó ti fún yín ní show tó yẹ kẹ́ ẹ sọ̀rọ̀ lé lórí, tó yẹ kẹ́ ẹ jókòó lé lórí, kẹ́ ẹ pe àwọn tó lọ́gbọ́n lórí, kẹ́ ẹ tú èdìdí ibẹ̀ yẹn àtú. Àbọ̀sẹ̀ pé kọ̀ọ̀kan wà lẹ́nu ẹ̀yọ́ tí ò sí Nàìjíríà that very week, that very day, that very night.
Síbẹ̀. Kò sí lẹ́kọ̀ọ́.
Story kan sọ fún.
Kò sí lẹ́kọ̀ọ́. Kò sí lẹ́kọ̀ọ́. Báwo ló ṣe wá fẹ́ mọ, báwo ló ṣe fẹ́ mọ nǹkan tó ṣẹlẹ̀? Báwo ló ṣe fẹ́ mọ nǹkan tó ṣẹlẹ̀ níbẹ̀ yẹn?
Ìyá mi ò ẹ tí rí ọ̀rẹ́ yín tó rojọ́ kà fún yín pé kẹ́ ẹ lọ gbá ẹ pé èèyàn ṣe báyìí, tẹ́yìn náà máa ti lọ jà tán.
Bẹ́ẹ̀ ni.
Ìgbà tí a bá rí òótọ́ ọ̀rọ̀.
Ah ah.
Ojú àwa máa tì.
Ah ah, àìmọye, àìmọye, àìmọye.
Because you support your family, you support your friends.
You will.
Your wife.
Nínú iṣu ẹ̀gbọ́n àwọn pípọ̀ yẹn sọ, má wá Nàìjíríà o, má wá Nàìjíríà, ó ní ẹ di Nàìjíríà yín mú.
A ní nǹkan tó máa ṣẹlẹ̀, èmi ṣẹlẹ̀ Ẹ lọ gbogbo àwọn tí wọ́n mú sínú police cell.
Ó ní ẹ di Nàìjíríà yín mú.
Kí ló gbọ́ débẹ̀? Because wọ́n defend the truth. Tóun náà bá sọ̀rọ̀ ju bó ṣe wà yẹn, òun náà lè jẹ gbà. Ẹ gbà bẹ́ẹ̀. Tí o bá fọgbọ́n ṣe, ó ti fọgbọ́n àgbà ṣe.
Ọgbọ́n ni, àti pé sùúrù, sùúrù.
Not even only that, ẹ má jẹ́ ká parọ́ fúnra wa. Gbogbo nǹkan tí Karimo ṣe fún Wùmí, kò sẹ́ni tí ò lè ṣe nu wa. Ẹ̀jẹ̀ ni.
Mo ti sọ́rí, super mom, ẹ parọ́.
Ẹ̀jẹ̀ ni.
Ìyá mi, ẹ bèrè lọ́wọ́ èèyàn ẹni ta ló ń lọ́wọ́ ẹ̀ sókè nínú rally tó ṣe fún Mohbad candle night.
Yeah, ó sọ náà, ó ní kò ń ṣe Wùmí.
Ṣé ẹ tọwọ́ bọ̀ lẹ́nu ni? Ṣé ẹ tọwọ́ bọ̀ lẹ́nu kó tó sọ̀rọ̀?
I know.
Ẹ ṣe show ẹ lọ́sùn gbogbo bẹ̀ yẹn, ẹ wá ń dàbò ara ilẹ̀ ń dàbò ẹ máa.
Kò sẹ́ni tí ò lè ṣe, ẹ má yẹ ká parọ́
Ẹ mo sọ níjọ́ tí Karimo wá sí page mi for the first time, mo ní ẹ jẹ́ ká má parọ́, ká má jalè. Tó bá jẹ́ mi náà ni o, ẹ̀yin ọmọ ìyá mi ni mo máa pọ̀ sí o. Mi ò mọ̀ bóyá yàtọ̀ o. Ìgbà tí in the beginning wo ń ṣọmọ ìyá Awùsá, ọ̀rọ̀ ló débẹ̀ sí tó fi di pé wọ́n dẹ̀ wá di pé tami sí kò tó, gbọ́ mi sí kò tó. Òun love àbúrò ẹ̀, so gbogbo nǹkan tó happen yẹn, ó ń side àbúrò ẹ̀ ni. Ó believe gbogbo nǹkan tí wọ́n sọ fún un. Èyí tó part tó take inú ọ̀rọ̀ bàbá, òun ló ní ó fẹ́ wá sọ, òun ló ń gbé inú káàkiri tó ń lọ kiri yẹn. Nǹkan tó fẹ́ ṣe nìyẹn tẹ́ ẹ̀ fún láyè.
Àwọn tó yẹ kó ṣe show níjọ́ kejì kó sọ̀rọ̀ bọ̀ nǹkan tó sọ.
Ah, ah, part tó take tí bàbá fi ń bínú sí gbogbo ẹ̀, ó fẹ́ wá sọ, ó fẹ́ sọ everything with evidence. Ẹ̀ dẹ̀ ó dẹ̀ wish, ó dẹ̀.